Ọkàn tó jọ bẹ́ẹ̀. Wọ́n ní Nàìjíríà fail. Mo ní no problem. Bó bá yá, everybody ló máa jẹ breakfast. Ìgbà tó lúkálukú máa jẹ́ ló yàtọ̀ ni. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. So ìwọ tó dẹ̀ náà fẹ́ jẹ breakfast, ó kù sí ẹ lọ́wọ́. But èyí tí mo kàn lè sọ ni pé ká tó máa mẹ́tò ìwá sílẹ̀, mo kí gbogbo alẹ́ nǹkan ṣe, má bínú. Bátìrì fóònù yẹn ti ń sọ fún mi látàárọ̀ nígbà tí mo jáde pé ó ti weak, even though pé power bank mi náà mo mú dání, but kò wà fully charged dáadáa, kò matter. Òun ni pé ká túbọ̀ tẹra wa nínú pé Yorùbá people kan náà ló wà. Àbọ̀rọ̀ mo yẹ nísìn, Yorùbá people kan náà ló wà. Yorùbá tó ń bẹ ní Togo, òun ló ń bẹ ní Benin Republic. Yorùbá tó ń bẹ ní Benin Republic, òun ló ń bẹ nínú Nàìjíríà. Yorùbá tó ń bẹ nínú ibi tá à ń pè ní any part of the world, òun náà ni Yorùbá kan. We are all one. But ìdí táwọn èèyàn ṣe ń disagree pẹ̀lú concept pé ká dá dúró, they are still seeing a future in Nigeria. Anybody tó bá dẹ̀ ṣì ń rí future nínú Nigeria, wàá pẹ́pẹ́ sórí wọ́n tó ní future wà nínú Nàìjíríà. Èmi ò ní láti wá máa bẹ argue. Kí ni mo fẹ́ máa bẹ argue fún? Èmi ti kúrò níbi system tí mo mọ̀ pé Nigeria is a failed country. Àbọ̀rọ̀ mo yẹ nísìn, èmi ò sí nínú system yẹn mọ́ for a very long time. Mo ti wà off that system ó tọjọ́ mẹ́ta. Bọ̀ sórí wọ́n tó ní Koiki má worry, leadership problem ọ̀rọ̀ Nàìjíríà, ẹ wọ́n máa ṣe bla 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 blo blo blo. Èyí lẹ́gbọ́n òyìnbó jù. Láti 1963, àbí láti 1960 rather, ni wọ́n ti ń ṣe analysis. Máa gbọ́ mi dáadáa o, torí a máa parí ètò yìí. Láti 1960 ni wọ́n ti ń ṣe analysis Nàìjíríà títí dé wákàtí. And láti ìgbà yẹn títí di wákàtí, àìtí rí àṣeyọrí. Àṣeyọrí kọ́ ni ẹ wọ́n ti ń ṣe títì, títì tí kò ní planning, títì tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀pù, títì tí bicycle ò lè kọjá, àti ẹni tó ní disability. Àwọn èèyàn tẹ̀ sí nínú Nàìjíríà, anybody tó bá ní disability, ẹ wá ní another planet ni wọ́n ti wá, nítorí pé a respect àwọn tó ní disability. Ṣẹlẹ̀ àwọn tó ní disability Nàìjíríà, àtẹ̀ka wọn bí èèyàn rárá, àti àtẹ̀tí pa àwọn yẹn tì. And this is why we are saying to those of you at home, bó fẹ́ gbọ́, bó o gbọ́, àwọ̀ ò ní dákẹ́, nítorí pé ó ti di dandan pé ká fi máa sọ fún yín. Ẹ jẹ́ máa tẹ̀síwájú lọ sọ́nà ọ̀bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. A gbọ́dọ̀ máa fi àlàyé sọ fún yín pé Nàìjíríà tó fẹ́ràn tó pọ̀ sórí ìfẹ́ràn tó fẹ́ràn Nàìjíríà, forget it, Nàìjíríà ò fẹ́ràn ẹ. Sórí bí wọ́n ṣe fẹ́ràn Nàìjíríà yẹn, wàláì, Nàìjíríà ò fẹ́ràn ẹ rárá. Àbọ̀rọ̀ mò yẹ nísìn, ìwọ ló ń fẹ́ràn Nàìjíríà, àmọ́ Nàìjíríà ò fẹ́ràn wọ. So ìwọ tó wá ń sọ fún àwa pé ká má worry, ẹ ó kù díẹ̀ wẹ UK náà, kò ń ṣejọ́ kan ni wọ́n build UK, kò ń ṣejọ́ kan lọ build China, kò ń ṣejọ́ kan lọ ṣe kinní kan. Wàá ti dòkú wàláì. Ó mọ̀ pọ́rọ̀ ẹ̀ má dàbí irọ́ ni. Wo gbogbo àwọn tó ń kú lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, àfi yọ̀ wọ́n. Kò sẹ́ni tó ní kú, èmi náà máa kú, ìjọ kan ní gbogbo wa máa kú. Péyàn kan ní kú yẹn rọ́lẹ̀ pa gbogbo wa pátá. Burial ground la máa gbẹ̀yìn sí, àfẹnutọ́ bá sun, torí àwọn kan máa ń sun òkú ara wọn. Tó bá sun wá ní kó tọ́jú ashes yẹn. Ó depend on bí ẹnìyàn bá ṣe sọ fún yàn. Èyí tí mo kàn fẹ́ fàyọ ni pé má yẹ kó tún ẹ̀, ìwọ náà má tán rẹ̀. Nigeria is gone, gone forever. My name again is Olawumi Koiki. This is Koiki Media, as we continue to say to people that we are better off away from that madness called Nigeria. Nigeria is not going to work And it is never, never going to work. Koiki Media, bringing the world closer to your doorstep. As I say, check out again. Elédùmarè, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Ìwọ tó fẹ́ wọ UK, Ọlọ́run á jẹ́ kó fún ẹ visa kó fi wọlé. Ìwọ tó fẹ́ lọ Amẹ́ríkà, Ọlọ́run á jẹ́ fún ẹ visa, wàá kọ́kọ́ lọ dúró 3 years. Ìwọ tó dẹ̀ fẹ́ kúrò nínú Nàìjíríà náà, Ọlọ́run á jẹ́ kí ilẹ̀ Yorùbá kó bọ́ sí ní oṣojú ayé tiwa. I am only 40 plus. Pé Yorùbá ò ní wáyé yẹn, irọ́ lẹ pa. Back ìjọ kan máa dé tí àsíá Nàìjíríà máa wálẹ̀, àsíá Yorùbá máa lọ sókè. Àníri jù bẹ́ẹ̀ lọ. Bye for now.